Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n kó ẹrú sí ní ayé ìgbà yẹn. A ní yàrá 40 nínú agboolé. So nínú yàrá kan, ẹrú 40 náà kó síbẹ̀. Tẹ́lẹ̀ mo kó ẹrú síbẹ̀, but nísìnyí àwọn èèyàn ti ń gbé bẹ̀, but a fi méjì lẹ̀ láti lè fi máa wọ̀nyí gbogbo nǹkan tá a ní. Kí sẹ́ríkì lélẹ̀, ẹrú ni wọ́n mú ní ọmọ ọdún 6 gẹ́gẹ́ bí ẹrú láti jọ̀gá orílẹ̀ ní Ogun State. Ìgbà tóun náà gbòmìnira, ó di ẹni tó ń ra ẹrú, tó ń ta ẹrú. So màá sọ nípa ìta bá ti wọlé. Ẹ jẹ́ ká kọjú sí wa. Àwọn nǹkan tó ń lò wọ́n fi ṣe pàṣípàrọ̀ òun lélẹ̀. Wọ́n fún wọn ní èèyàn 40, wọ́n gba umbrella ẹyọ kan. Bẹ́ẹ̀ni, adẹ̀rí èèyàn tó fi ìyàwó àtọmọ ẹ̀ sílẹ̀ láti gba ìgò ọtí yìí kan. Ó fẹ́ fi mọ bó ṣe rí, láti lè mọ bó ṣe rí ní ẹnu. So ó fún wọn ní ìyàwó àtọmọ láti fi gba ìgò ọtí kan. And nígbà míì, wọ́n dẹ̀ máa ń exchange pẹ̀lú ẹrú 10 láti gba ìgò ọtí kan. Tá bá ti wọlé, màá fi ìgò yẹn original yẹn hàn. Akọ̀fẹ́ lè fi ṣe example. So wọ́n exchange pẹ̀lú 100 slave fún big cannon gun, 40 fún small one. So kettle yìí pẹ̀lú brass dish, wọ́n fún wọn, wọ́n fún bàbá yẹn gẹ́gẹ́ bí ẹ̀bùn. Ìlẹ̀kẹ̀ àti jígí, wọn ò ní specific number tó fi máa ń exchange. Ẹlòmíì lè wá kó wọn á fi ẹrú 10 lẹ̀, èmi lè ní márùn. Ó depend lórí wọn bá ṣe dúnàdúrà ẹ̀. So wọ́n máa ń fún wọn ní ẹrú 10, wọ́n á gba abọ́ ẹyọ kan. A dẹ̀ ní abọ́ márùn nínú museum. So ìbọn ayé ìgbà yẹn, ẹrú 40 náà fi exchange ẹ̀. Ẹ wo lẹ̀kùn méjèèjì tó wà níbí, ó ti wà níbí báyìí láti 1840.
1840.
Bẹ́ẹ̀ ni sà. Ṣé tó 40 báyìí?
Aha, tó 40 o.
Ẹ à tó 40.
Ah, tó 40.
Ṣe rí pé bíbá yín sì yan 40, bíbá yín 40 bíbá. Àti ètò 20 bẹ́ẹ̀ bó ṣe wà ṣẹ́gun. Ọlọ́run má ṣe wá lẹ́rú. Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ ti rí báyìí?
Inú ilé yìí ni wọ́n kó èèyàn 40 sí.
Bẹ́ẹ̀ ni sà.
Ee, Ọlọ́run.
Tí atẹ́gùn gbà wọlé nìyẹn.
Kékeré yìí.
Sorry, sir. So àwọn ìkòkò yìí, ìkòkò tí bàbá ń lò láyé ìgbà yẹn, dóò méjèèjì yìí, èyí tó wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ti fọ́, akọ̀rẹ́ lè fi ṣe replacement. Eléyìí ti gbà yẹn ni. Èyí tó wà níbàyí tẹ́lẹ̀, wọ́n fi ń ṣèbẹ̀ fún bàbá, wọ́n fi ń pọnmi mọ́ wọn. Eléyìí bàbá fi ń ṣe àgé àlùwàlá.
Àgé àlùwàlá.
Ó túmọ̀ sí pé mùsùlùmí ni.
So abọ́ yìí, wọ́n exchange pẹ̀lú ẹrú 10, wọ́n gba abọ́ kan. Abọ́ márààrún yìí yọ 50 ló dúró yìí.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Èèyàn 50 ni wọ́n fi gbà bọ́ yìí ní ìta lọ́jà lónìí tààrà. Ah, Ọlọ́run.
Tí mo tọ́ fún bàbá mi pẹ̀lú brass dish yìí láti Brazil ní 19th century. Owó tá à ń ná ní owó ẹyọ. Òyìnbó ò lè bá wa ná owó ẹyọ. Ló ṣe mú idea fún mi kí n fún ẹ, trade by barter.
Barter.
So mo sọ fún yín tẹ́lẹ̀ pé èèyàn kan fìyàwó àtọmọ ẹ̀ fi gba ìgò ọtí kan. Ìgò ọtí yẹn nìyẹn.
La ilaha illallah. Torí ìgò ọtí, ìyàwó àtọmọ láti 1873.
Àwọn gramophone record tí bàbá ń gbọ́ nìyẹn.
Ṣé orin ni àbí kí ni?
Ó lè jẹ́ orin. Orin náà ló máa máa gbọ́.
Bàbá aláfọwọ́ yìí jọ.
Àwọn aláfọwọ́ nìyẹn. Náà mẹ́ṣẹ̀ àti sọ́ọ̀nù ti bàjẹ́. Ẹ jẹ́ lọ síbẹ̀ ní ìbáyọ̀ sí ẹ̀. Bó ṣe báyìí sí èmi o. So lára àwọn chains tó ń lò lélẹ̀. Eléyìí nísìn, ọwọ́ náà ń lò fún, tó máa ń lò fẹsẹ̀. Èèyàn méjì dẹ̀ ló máa lò ó. Wọ́n bá ti kó sí wọn lọ́wọ́ báyìí, padlock tán máa fi ṣe ó ti wà lọ́wọ́ àwọn òyìnbó yẹn. Wọ́n á sọ àwọn méjèèjì papọ̀ kó má ba lè sá àbí láti jẹ nǹkan oko wọn gbà mí.
Ẹlẹ́yàn méjì.
Bẹ́ẹ̀ ni.
That is wípé ẹnìkan lè léyìí, ẹnìkan lè.
Ẹnì kejì á lò yẹn. So èyí tó wà níbí báyìí, wọ́n máa ń pè ní iron muzzle. Àwọn tó bá stubborn nínú àwọn ẹrú yẹn náà máa lò fún. Wọ́n á da ìwòlú sí òkè ẹnu wọn báyìí, wọ́n á lù pọ̀ mọ́ tìsàlẹ̀, wọ́n á fi kọ́ igi láti lè má jẹ nǹkan oko àbí kó má bàa lè sọ̀rọ̀ tán bá ń ṣiṣẹ́. Iṣẹ́ wọn á lè wà faster. So ilé ọmọ kékeré náà máa fi ń so mọ́lẹ̀ bí ajá.
Ṣé èyí tó ṣe gbangba gbangba yìí?
Bẹ́ẹ̀ ni, kó má bàa lè dà àwọn òbí wọn láàmú. Kékeré tán ń lò fún ọwọ́ ọmọdé lélẹ̀.
La ilaha illallah.
So eléyìí, èèyàn mẹ́ta ló ń lò. Wọ́n máa fi so wọ́n pọ̀ níbàdí.
Èèyàn.
Iron drilling bit yẹn, ẹrú ò ní orúkọ.
Báwa ṣe ní yìí.
Ẹrú ò lórúkọ. Ṣe ṣáà ti fídíò, mo fẹ́ ká sún síbẹ̀ yẹn torí mo fẹ́ explain.
Ẹ gbà lọ́dọ̀ wa.
Ṣé ẹ rí bàbá gbogbo, orúkọ tí ìyá àti bàbá ẹ̀ sọ òun ni Fárẹ̀mí. Súnú ẹ̀ gangan lélẹ̀.
Fárẹ̀mí.
So Bẹ́ẹ̀ ni, Sẹ́ríkì lélẹ̀.
Bàbá nìyí.
Ẹni tó kọ́kọ́ ra bàbá ní ẹrú ní ọmọ ọdún 6, òun ni Abbas. Abbas jẹ́ ará Dahomey, which is Benin Republic now. Abbas later ta fún Williams òyìnbó. Òyìnbó kọ́ bàbá bọ́ ṣe ń kọ, bọ́ ṣe ń kà. Bàbá lè kọ, wọ́n lè kà. Handwriting bàbá lélẹ̀. Kò sédè tí bàbá ò lè sọ gbà. Wọ́n lè sọ English, Dutch, Spanish, Portuguese lára àwọn handwriting bàbá yẹn. So kí bàbá tó ní òmìnira ń gbà yẹn, Williams pè wọ́n, ó ní nínú kó sì wà lábẹ́ òun gẹ́gẹ́ bí ẹrú àbí kó dìkan lára àwọn tó máa rẹrú tó máa gbẹ́rú wá fóun, kó mú kan. Bàbá dẹ̀ agree. Ẹni tó ti wà lẹ́rú gẹ́gẹ́ láti ọmọ ọdún 6 kúrò lábẹ́ àwọn òbí ẹ̀, corruption. So láti di slave merchant, òun náà ń ra ẹrú, òun ta ẹrú. Iron drilling bit tí mo fọ yín yẹn, wọ́n fi máa ń kọ orúkọ sí ẹ̀yìn àwọn ẹrú àbí gbàyà. Ẹni tó bá ní ẹrú, wọ́n á kọ orúkọ ẹ̀ sí láti lè dẹ́rù wọn mọ̀ yàtọ̀, wọ́n bá dà.
Àwọn tó wà nílẹ̀.
Àwọn kámẹ́rà tó lò ń gbà yẹn, àtùpà.
Tí wọ́n ní oko ẹrú gbà náà.
Kámẹ́rà aláfọwọ́yí. Ah, ẹ má bínú, mo gbàgbé umbrella yìí, ẹ jẹ́ gbé síta. Ibẹ̀ yẹn ti wà síbi. Umbrella kan fi exchange fún èèyàn 40 rẹ̀. Ẹ lè gbé wò. My bishop.
Àfáà mi sáà.
Ayakumullah.
Èèyàn 40.
La ilaha illallah.
Ni wọ́n fi exchange umbrella yìí.
Ayakumullah.
Ló la fẹ́ rà káàrí rà nísìnyí. Ọlọ́run àmọ̀ dúpẹ́ fún ọ.
Alhamdulillah.
Náà ẹgbẹ́ wọlé. Ṣeun ìyá wa.
So bí bàbá ṣe máa ń múra lélẹ̀, tẹ bá wo píṣàn dàda yìí, pàṣọ tán wọ̀ ní aṣọ yìí là ń protect kó má bàa yà àdúgbò dànù. Wọ́n ṣe ṣe eré yìí báyìí. Ọ̀pá àṣẹ kan fún bàbá ní 1902. Ìgbà tó di 1913, bàbá di first paramount ruler of Badagry Division by General Lord Lugard. So pẹ̀tẹ́sì àkọ́kọ́ lélẹ̀, ó wà down the street. Ó sì wà bẹ́ẹ̀. Olówó ẹrú kan lélẹ̀, ó prefer láti parẹ̀ ju kí wọ́n mú ní ẹrú lọ, ìgbà tí wọ́n ti fi ogun ja gbogbo wọ́n ṣe máa ń lọ on trade mission lélẹ̀.
Gbogbo àwọn fọ́tò yìí àtijọ́ òun náà ni o.
Bẹ́ẹ̀.
Irú bíi náà ní ìsìn, èèyàn 40 náà wọ́n tún
Mo sọ fún yín, yàrá 40 ló wà ní agboolé, nínú yàrá kan ẹrú 40 40.
Ó túmọ̀ sí pé bí tá a wà ní ìsìn, èèyàn 80 nù.
Bẹ́ẹ̀.
Ẹ̀rí kankan.
So lára àwọn aṣọ bàbá náà tún lélẹ̀.
Bó bá jẹ́ tàsìkò sí ni kò ní sí mọ́.
Ẹ máa wọlé bẹ́ẹ̀. Ìgbà táwọn slave ń revolt tó ń gbà láti gba òmìnira.
Ìgbìnira.
Àwọn náà bẹ̀rẹ̀ sí hang àwọn white tó ń kó wọn lẹ́rù yẹn. Àwọn méjì ẹrú ni wọ́n, torí wọ́n bára wọn ní àjọṣepọ̀ náà ṣe so wọ́n báyìí. Ọkùnrin lélẹ̀, obìnrin lélẹ̀. Kí ni chain tí mo fi hàn yín tẹ́lẹ̀ yẹn?
Ó wà ní.
Àga yìí kọ́?
Bẹ́ẹ̀dì bàbá lélẹ̀.
Bẹ́ẹ̀dì ibùsùn.
Bẹ́ẹ̀. Bàbá ò níyàwó púpọ̀ náà, wọ́n níyàwó 128.
La ilaha illallah.
Wọ́n
128.
Ẹ̀ẹ́dẹ̀ pariwo bẹ́ẹ̀. Wọ́n tó 200.
Tó 200 ni.
Ara àwọn ìyàwó wọn rèé.
Kò mo sì tó 1,000.
Àwọn ọmọ bàbá rèé.
Bẹ́ẹ̀ni.
Àtẹlẹ́yìn náà.
128. Bàbá bímọ 144.
Rasaki Banire Abbas.
Bẹ́ẹ̀ni.
Ara àwọn ọmọ bàbá nù.
Ẹ̀gbọ́n Muiz Banire ni.
Okay, that's good.
So àkọ́bí bàbá lélẹ̀, òun náà múra bí bàbá.
Abubakar Seriki Abbas.
Tẹ́ bá wọ aṣọ yẹn, bá aṣọ yẹn lòun náà wọ̀.
Wọ́n jọra wọn
Wọ́n sì jọra wọn.
So last born bàbá lélẹ̀.
Last born.
Last born yìí, òun ló bí jáde tèmi.
Allahu Akbar.
Ojú tí yín ò gbọdọ̀ máa wọ̀n bẹ́ẹ̀.
No, I'm proud to be one of the descendants. So ẹ jẹ́ mú yín lọ síbi tó ń sin bàbá sí.
Allah akbar.
Ẹ lára àwọn ilẹ̀kùn yàrá yẹn ni.
1847.
Láwọn lẹ̀kùn gbà wọn. Àwọn agboolé yẹn náà nìyí o. Ah, ah.
Ẹrú.
Ẹ̀sìn ń lò títí di sí. Ẹgbẹ́ òkúta pupa náà fi ń kọ́lé ńgbà yẹn. Burnt bricks. Tẹ bá wò sọ̀rọ̀ ní ìfẹ́.
Yes, òun ni wọ́n fi ṣe kíní rẹ̀.
Kànga.
Ẹ máa fi ibi irú ọ̀kan wọ̀nyí náà. Òun náà fi.
Kànga tán ní àwọn ẹrú gbẹ́ngbà wọn. Omi sì ń yọ ńbẹ̀ dì sí yín o. 1847, àwọn ẹrú ló gbẹ́ o.
Bẹ́ẹ̀ni, yàtọ̀ sí new building nílé. Èyí tó kù pátápátá.
Àwọn èèyàn tó ń gbé báyìí, ó ti di lé gbígbé.
Bẹ́ẹ̀ni sá. So ibi tí wọ́n máa ń lò láti fi dájọ́ fún àwọn ẹrú lélẹ̀. Anybody tó bá ti ṣẹ̀, wọ́n máa sọ wọ́n sókè náà. Kí ni à ń kọ́ ẹ̀ nìyẹn? So ìjì ẹ̀ṣẹ̀ tó bá tó fún wọn. Wọ́n lè tún máa ń ṣe bàbá pẹ̀lú àwọn ìjòyè ẹ̀jọ̀ máa ń ṣe.
Àwọn iṣẹ́ wọ́n máa fi ń
Níta máa hang wọn mọ́ nìyẹn, ẹni tó bá ti ṣẹ̀.
Irú àwọn ọkùnrin àti obìnrin wọn bí ni wọ́n á jọ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti kú níbi táwa yìí.
Ẹ máa bọ̀.
À ń tẹ̀lé yín.
Láti wọn bàbá náà ti síbí báyìí.
Last born bàbá.
Tó jẹ́ grandpa tèmi lélẹ̀. So great grandpa mi lélẹ̀. Bàbá kú ní June 11, 1990.
Background bàbá nìyí.
Ẹ̀mí yóò wọ bàtà lọ.
Àti ẹ̀ ní wọ bẹ̀. Àní wọ bẹ̀.
Sẹ́ríkì yẹn gangan ní àbí? Mùsùlùmí ló dominate Badagry. Ẹ bá wo àwọn bí àwọn tó jẹ́gùn nìkan náà ní ọ̀pọ̀ Christian wọn, àwọn ọ̀pọ̀ Yorùbá, àwọn Muslim ló pọ̀ jù.
Mùsùlùmí ló dominate Badagry.
Yà eré wa ni.
Gbogbo jama, ẹ dákun, ẹja ṣe alhamdulilayi. Ẹja ṣe alhamdulilayi.
Alhamdulillah.
Ṣe alhamdulilayi.
Alhamdulillah rabbil alamin.
Nígbà tí Ọlọ́run ní ká dé Badagry yìí.
Ìgbà tó lọ́wọ́ ní ká dé Badagry yìí.
Ó dà pé gbogbo ayé à ń gbọ́ra wa báyìí. A sì ti máa ń gbọ́ nínú ìtàn láti ìgbà tá a wà ní primary school pé Badagry níbi tá ti máa ta ẹrú. Àwa wá pé ibi tí wọ́n ti máa tẹrú ń jọ̀hún, ibi tí wọ́n ti máa ta ẹrú níjọ̀hún àná, ẹ jẹ́ á débẹ̀, ẹ jẹ́ ká débẹ̀ ká wo oore tọ́lọ̀ ń ṣe fáwa. Táwa náà bá mọ̀ wá nígbà òun, kí la mọ̀ tí ó já sọ̀rọ̀ wa. Ẹ wo iye ilé tí wọ́n léèyàn 40 ń gbé. Àwọn àwa tá a wà ń bí tá a tó ogún yìí gan-an, láàrin ìṣẹ́jú 5 tá a wà ń bẹ̀, òun ti mú wa. Níta wá ṣe bí ni pé Ọlọ́run ọba àlejò ọládé, a'udhu billahi minash shaitani rajim, bisimilahi rahman rahim.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run ní wa fi anfusikum afala tubsirun.
وفي أنفسكم أفلا تبصرون، وفي أنفسكم أفلا تبصرون.
Gbogbo ẹ̀yin tọ́lọ́run ọba Ṣoore fún gbogbo àdánwò tọ́lọ́run bá léwu tó lè fi kàn ọ́, máa dúpẹ́ fọlọ́run ni o.
Masha Allah.
Àwọn kan ni wọ́n ti wá, ni wọ́n ti lo irú ìṣẹ̀mí tí wọ́n lò yìí.
La ilaha illallah.
Àwa la free là ń ṣe tó wù wá yìí, kí ló dé tà ní lè ṣe lọ́hùn?
وفي أنفسكم أفلا تبصرون.
Kí ló dé tà ní lè máa dúpẹ́ fọlọ́hùn?
وفي أنفسكم أفلا
تبصرون.
Àwọn tó bí wa wá sọ wá ló kọ, irin ni wọ́n fi ń kọ ọkọ sọmọ ẹ̀dẹ́ ènìyàn lára. Àwọn tó bí wa nílé, àwọn ń dá yàrá ní à ń dá yàrá gbé, èèyàn 40 wọ́n wá ń kó wọn síbì kan.
وفي أنفسكم أفلا تبصرون.
Kó kálukú yà ronú Ọlọ́run.
وفي أنفسكم أفلا تبصرون.
Èyí tá a wá ṣe àfitẹ̀lé àṣẹ Ọlọ́run tó ní سيروا في الأرض فانظروا كيف كان عاقبة الذين من قبلكم.
سيروا في الأرض.
Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tá a bá lọ Mẹ́kà, kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tá a bá lọ Yaman, kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tá a bá lọ Amẹ́ríkà, àṣẹ Nàìjíríà wà yìí, a lè mọ oore tọ́lọ́run ṣe fáwa tá a wà láyé lónìí.
سيروا في الأرض فانظروا كيف كان عاقبة المكذبين.
Ẹ wo عاقبة المكذبين، عاقبة المتقين, ẹ wo àwọn tó ṣáájú wa.
وما أرسلنا من قبلك إلا رجالا نوحي إليهم من أهل القرى.
Kí ló dé táwọn ò wá nílé sí wọn?
أفلم يسيروا في الأرض فينظروا كيف كان عاقبة الذين من قبلهم ولدار الآخرة خير للذين اتقوا أفلا تعقلون.
Ẹ gbọ́n tọ́lọ́run ọba wí, kí lọ́lọ́run ọba wí?
وما أرسلنا من قبلك إلا رجالا.
Ọlọ́run láwọn tó ṣáájú wa, tó ṣáájú wa Muhammad, Ọlọ́run láwọn ọ̀rẹ́ nìkan kan o.
إلا رجالا نوحي إليهم من أهل القرى.
Àwọn tí wọ́n wà nù tó wà nù Mọ́kànjọ́ náà نوحي إليهم.
من أهل القرى.
Àwọn tó ṣáájú wa, etí kí là ń dakọ̀ yìí nìsín,
1873.
1840, 1840.
1848, 80, 80, 40.
Ẹ wà yìí tá a wà yìí, 1840.
أفلم يسيروا في الأرض.
Tá a bá ní 1840 sásìkò tá 1940, 100 ọdún ni ń túmọ̀ sí wípé almost close to 180 years.
أفلم يسيروا في الأرض.
Kí ló dé tá a rìn ká rìn lọlẹ̀?
فينظروا كيف كان عاقبة الذين من قبلهم.
Ẹ wo ìsẹ̀mí táwọn tó ṣáájú wa lò.
عاقبة الذين من قبلهم.
Àwọn kan ni wọ́n wáyé tó jásí pé àwọn ọ̀rọ̀mọdọ́mọ wọn tún wá sọ wípé bí wọ́n ṣe lónìí, àwọn àrọ́mọdọ́mọ táwọn ń gbádùn lónìí, sáwọn tí wọ́n bí wọ́n gbádùn irú gbádùn bẹ́ẹ̀.
الله أكبر. ولدار الآخرة خير
Kí lọ́lọ́run fẹ́ ṣe fún ọ tó wà ní bí ọ nínú tó wà nílé dúpẹ́ fọlọ́?
للذين اتقوا.
Èèyàn 40 nínú yàrá kékeré.
ولدار الآخرة
Bó o bá wá ṣe dáadáa tó o sì ń gbádùn nínú ayé yìí, àlìkìyámọ̀ mà ní sunwọ̀n fún ọ.
ولدار الآخرة خير للذين اتقوا.
Kí ló dé tí wọ́n tó o lálàáfíà lónìí? Kí ló dé? Kí ló fa sábà bíi tó o lè sí lọ́hùn? Ẹ wà àtúwárí wọ́n tún wá ní bàbá lágbè kéèyàn wá exchange ọmọ ẹ̀dẹ́ ènìyàn 40 fún umbrella.
لا إله إلا الله.
Èèyàn 40 èèyàn for ordinary umbrella.
Àti kó sinap.
Kéèyàn exchange ìyàwó àtọmọ rẹ̀ torí ìgò ọtí tí ó tún kó bá wájú Ọlọ́run lálìkì àmọ́.
ولدار الآخرة خير للذين اتقوا.
لا إله إلا الله.
Ẹ rí gbogbo àwọn tá a wà láyé lónìí, wala darul akhirati.
خير للذين اتقوا.
Ìsẹ̀mí tí Ọlọ́run ní ó rọrùn fún wọn lónìí, tó o bá lò dáadáa láti fi ṣe Ọlọ́run, ó mọ̀ ní lẹ́yìn fa.
أفلا تعقلون.
Àwọn táwa náà wá bí lónìí làákà ìmọ̀ni wa tún lékún, ìpáyà wa tún lékún pé àsóre tọ́lọ̀ ń ṣe fún wa pọ̀.
Masha Allah.
Ẹ wo yàrá ẹlòmíì nu wa tó yẹ pé àwa nìkan ni táàtún lọ́mọ ò gbọ́dọ̀ wọ yàrá wa, tá lọ́mọ ò gbọ́dọ̀ wọ yàrá wa.
La ilaha illallah.
Bàdágìrì Bàdágìrì, oko ẹrú, oko ẹrú, ẹ wo ibi tí wọ́n ti ń tẹrú làwa yìí.
Bẹ́ẹ̀ náà la wà yìí o.
Ọmọ ẹ̀dẹ́ ènìyàn.
أولم يسيروا في الأرض
Kí ló dé tá a rìn lórí ilẹ̀?
فينظروا كيف كان عاقبة الذين من قبلهم.
Àwọn tó ṣáájú wa, wo bá
كانوا أشد منهم قوة وآثاروا الأرض.
Àwọn àbíbù yóò dà fún ọ tí ó pọ̀. Kánú àṣàdàmí ní wọn kú wàtá, àwọn lágbára jù àwa lọ.
وآثاروا الأرض.
Ẹ wo ẹni tí wọ́n mú irin tí wọ́n wàá fi lù ú nímú rẹ̀ tí ó sì kú, ta ni ó ń tó bẹ̀ nu wa tí wọ́n fi bẹ́ẹ̀ lù tí ò ní kú lónìí?
وآثاروا الأرض.
Ẹ wo orí pa wọn lórí ilẹ̀, àwọn ṣe wàhálà.
وعمروها أكثر مما عمروها وجاءتهم رسلهم بالبينات.
La ilaha illallah. Ọlọ́run o.
فما كان الله ليظلمهم ولكن كانوا أنفسهم يظلمون.
Àwa náà Àgbàpá ṣàbòsí fúnra wa o. Àgbàpá ṣàbòsí fúnra wa, èyí tá a tún wá yìí. Ah, Allah.
La ilaha illallah.
Ẹ dákun, yàrá 40 nínú agbègbè tá a wà yìí, èèyàn 80, torí pé yàrá kọ̀ọ̀kan wá ń jẹ́ Room and parlour.
Allah. Room and parlour.
Yàrá táwọn
Tí ò tó lè wẹ̀ lómi báyìí.
Pálọ̀ wọn ò tó yàrá kan.
6 by 6, wọ́n wá pín sí méjì, wọ́n wá kó èèyàn 40 40 sí. Ah, Ọlọ́run o, Ọlọ́run o.
الله.
Ẹ wo àwọn yàrá, ẹ wo yàrá táwọn yìí lò ní èèyàn 40 ó gbé bẹ́ẹ̀ o.
Yàrá 40, yàrá 40 táwọn èèyàn 40 ó wà nù rẹ̀, agboolé náà ní.
Where do you stay there?
La hawla wala quwwata. Ẹ wo bí tọ́mọ ẹ̀dẹ́ ènìyàn ń gbé.
لا إله إلا الله.
Ọmọ ẹ̀dẹ́ ènìyàn.
Gbogbo yàrá náà.
أفلم يسيروا في الأرض فينظروا كيف كان عاقبة
Hayyakumullah.
Béèyàn 40, béèyàn 80 bá wá ń bẹnu àwọn yàrá wọ̀nyí, bó ní bí yìí ṣe fẹ́ rí?
لا إله إلا الله.
Bí ò ní bí yìí ṣe fẹ́ rí tí wọ́n tún wá ní freedom, làwa sì ní freedom báyìí.
كيف كان عاقبة من قبلهم.
Láṣẹ tó wù wá. Ọlọ́run ò sì pa wọ́n.
Hayyakumullah.
Adúró kéèyàn má ní freedom lásán ní àgbá kò ní lọ́tọ̀.
منهم وأشد قوة في الأرض.
Dákun Ọlọ́run.
فما أغنى عنهم ما كانوا يكسبون.
Okay.
Abíọ́ o.
Allah.
Dákun Ọlọ́run, àwa tá a wáyé yìí, irú àwọn ọjọ́ òun.
Allah.
Ọlọ́run abíọ́.
Abẹ́ abẹ́.
Gbogbo ń tá a bá fi ṣe ọmọ ṣàṣàmójútó fún wa.
Àmín.
A mọ̀ pé oore, a mọ̀ pé oore ló ṣe fún wa yìí. Dákun Ọlọ́run, má ṣàṣoore náà jáde.
Àmín.
Ẹ̀sìn tó tún wá ṣe fún wa, tó tún jẹ́ mọ̀ pé ẹlẹ́sìn ni wá. Ah, Ọlọ́run, a máa dúpẹ́ fún ọ. Ọlọ́run, a máa dúpẹ́ fún ọ. Ẹ̀dá ní alihamudulilayi.
Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah rabbil alamin.
Bàbá wa àgbáyé wọn ní ìzá nàzọ́rìtù tí n bá wo ṣùú ní min bidayati.
إذا نظرت شؤوني من بدايتها
إلى نهايتها فالحمد لله، إلى نهايتها فالحمد لله.
Àbáwa náà wá rí àwọn tí wọ́n bí wa, bí wọ́n ṣe wá ṣàánú wa tá a fi wá ní fírídọ́ọ̀mù lónìí, tá a fi rọ́lọ́run sì bó ṣe wù wá ìzá nàzọ́rìtù.
حياتي من
بدايتها إلى نهايتها فالحمد لله، إلى نهايتها فالحمد لله.
Ìwọ náà tó bá wo tiẹ̀ náà, tó bá kù díẹ̀ káàtó, ìwọ náà máa sọ fọlọ́run pé.
إذا نظرت شؤوني من
بدايتها إلى نهايتها فالحمد لله، إلى نهايتها فالحمد لله.
Alhamdulillahi rabbil alamin mẹ́ta mẹ́ta.
الحمد لله رب العالمين، الحمد لله رب العالمين، الحمد لله رب العالمين، رب العزة ما يصفون والسلام على المرسلين والحمد.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.